Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú dédé ìwòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ètò yìí ò ní pẹ́ rárá, information mo kàn fẹ́ sáré pass. Number one, ẹ̀yin ọkùnrin, kí obìnrin tó lè bọ́ síta kó tó wá pè mí pé àwọn ń fẹ́ partner, àwọn ń fẹ́ nǹkan kan, mo fẹ́ kẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló wà lonely, especially ní diaspora. Kò ṣe pé bí wọ́n fẹ́ relationship, wọ́n fẹ́ fẹ́ yín or anything, wọ́n wà lonely. Ẹ̀yin wèrè ara yín dẹ̀kẹ̀rẹ́ tẹjọ́kùnrin yìí, ọ̀pọ̀lọpọ̀ yín ní ìyàwó yín fi gbágbá yín lórí, ẹ wà happy nínú ilé, ẹ máa sunkún, wọn fún yín lóbòdó, wọn ò ṣe kinní kan. Ẹ tún wá ní girlfriend, ẹ tún wá fẹ́ máa fi ìyàwó yín spite girlfriend. Tẹ bá mọ̀ pé ìyàwó yín tẹ́ yín lọ́rùn, tẹ mọ̀ wípé ẹ máa máa sọ̀rọ̀ ìyàwó yín lójú girlfriend, ẹ mọ̀ wípé ìyàwó yín ò ní jẹ́ kẹ́ ní time, kí lẹ̀ ń wá girlfriend fún? Ẹ jókòó sílé pẹ̀lú ìyàwó yín. Ọ̀pọ̀lọpọ̀ yín gbà tẹ bá ti wá, good morning níní ọlá, tẹ bá ti wá ní girlfriend tán, ẹ wá ní fún girlfriend yẹn ní time, pàápàá tẹ bá ti do lẹ́ẹ̀kan, tẹ ti da tara yín lẹ̀, tara yín ti wálẹ̀, ẹ wá máa ṣe ségesège. Ìgbà yẹn lẹ máa wà lọ́dọ̀ girlfriend, lẹ máa máa gbé call ìyàwó yín. Ìgbà yẹn ni girlfriend máa ti dáná lẹ̀, tá ti pọ́n rẹ̀ lẹ̀ pé máa dóra yín. Akọ̀dédé ẹ dẹ̀ ti promise ẹ pé máa sún bẹ́ẹ̀ o. Akọ̀dédé dìgbà kan, ẹ kọ̀ dìde, ẹ lẹ́ ń lọ, ẹ lẹ́ láti lọ lé. Bóyá ẹ ti dó obìnrin yẹn lẹ́ẹ̀kan, ẹ ti damira lẹ́ẹ̀kan, ẹ kọ̀ dìde, ẹ lẹ́ ń lọ lé. Kò ń ṣe dandan. Tó bá ti mọ̀ wípé ìyàwó ẹ kò lè fún ẹ láyè, because obìnrin ẹ máa jẹ́ kán feel bad ni. Ọ̀pọ̀lọpọ̀ yín, kàkà tẹ́ máa make obìnrin feel good, ẹ máa jẹ́ kó máa feel miserable. Ẹ máa jẹ́ kó máa wò pé ṣé kò ń ṣe obìnrin ẹgbẹ́ mi náà ló ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ báyìí fún. Ìgbà tó mọ̀ pé ó máa gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ bẹ́ẹ̀ yẹn, kí ló ń wá girlfriend fún? Ìgbà tó mọ̀ wípé ìyàwó ẹ̀ ò ní fi ẹ́ lọ́rùn lẹ̀, kò ní jẹ́ kó ní time ẹni tó ní, o ò ní láti wá girlfriend because you cannot be making them feel bad. Tẹ bá mọ̀ pé inú yín dùn nínú ilé, kò sẹ́nì kankan tó fẹ́ di pé ẹ wá fẹ́ máa fìkan kẹ́kan, ẹ fẹ́ máa fìkan kẹ́kan. Tẹ bá ti mọ̀ pé ó ti bà yín délẹ̀, oko ẹ̀pọ̀n yín ti kún, ẹ máa wábi tẹ máa dà sí. Tẹ bá ti dà báyìí, ẹ tún padà lọ sílé. Wọ́n bá tún ti fi gbígba yín lórí, ẹ tún máa bọ̀ níta. Kó lè ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ní time. Tẹ bá ti dó obìnrin lẹ́ẹ̀kan báyìí, tó bá ti ń pè yín, meanwhile kẹ tó do, ẹ̀yin lẹ máa pè ó. Láfúnkì, God bless you. Okay, I will, I will. Ẹ̀yin kẹ tó dó obìnrin yẹn, ẹ̀yin lẹ máa máa pè é, ẹ̀yin lẹ máa máa fẹ́ lójú fẹ́ nímú. Tẹ bá ti do tán lẹ́ẹ̀kan báyìí, tẹ ti da tara yín sílẹ̀, tó bá di pé ó pè yẹn, ìgbà yẹn lẹ máa mọ̀ pé busy. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé ṣèbó wà ẹ wà ń lé, ẹ lè gbé call. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé meanwhile kẹ tó do, ẹ̀ ń fún ní attention. Nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ṣe ń sá fún yín nìyẹn. Tẹ bá ti mọ̀ wípé ẹ lè ní time fún wọn, ẹ má dó wọn. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti dó wọn tọ́lẹ̀ nǹkan, tẹ ti da tara yín lẹ̀, ìgbà yẹn lẹ máa mọ̀ pábẹ́ wọn rùn. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé òbò wọn tóbi. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé wọn ò mọ́ra mú, nítorí pé wọ́n tún ti fojú yín mọ́ra nínú ilé. Èmi ò ní pé kẹ́ má jókòó ti ìyàwó yín. Ẹ lè máa fi ìkan kẹ́ ìkan because most of the time ẹ máa ń fẹ́ kọ́ wọ́n máa ń feel bad pé òun náà fi máa ń tawọ́ sí ìyàwó ilé yín, òun náà máa fi lọ spiritual fún wọn, because wọ́n máa wò ó pé ṣe bóbìnrin bí ẹgbẹ́ àwọn náà lẹ́ ń kẹ́ lójú, lẹ́ ń kẹ́ nímú. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa tọ pípé bọ́ ṣe máa tawọ́ sí ìyàwó yín. Ìsídà kan fún láìsàn cancer àbí kan fún láìsàn diabetes tí ò ní lè dóko, tí kò ní lè wúlò. You cannot be treating them like that. Now, lady kan ló pè mí láàárọ̀ yìí sí ẹni tí mo fi ẹ̀gbin ní, ó ní òun á pè ń gbà mí, kò tiẹ̀ ní gbé kọ̀. Ó lóun dẹ̀ ń bàtà emotional problem. Most of these ladies, wọ́n need ẹni tó máa bá sọ̀rọ̀, wọ́n need ẹni tó máa fún wọn ní attention. Tó o bá lè fún wọn ní 70% attention, tí ẹ fún wọn ní 50%, tí ẹ fún wọn ní 30%. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa fún wọn ní attention initially. Ẹ máa fún wọn ní attention tẹ́ bá kọ́kọ́ meet wọn. Ẹ máa fún wọn ní attention kẹ́ tó rí wọn dó. Tẹ́ bá ti dó wọn bí ẹ̀ǹkan ẹ̀ méjì báyìí, ẹ wá máa ṣe sége sége, ẹ wá máa ṣe sége sége, ẹ wá máa ṣe sége sége. Ìgbà tẹ́ bá tún wá máa fún wọn látẹ̀ṣọ́, ó tún dìgbà tí ọkàn yín, tí oko yín tẹ́ bá tún ti kún lóko, tẹ́ ẹ̀ tún rí bí dá sí, ẹ̀ tún wá rántí pé wọ́n wà níbì kan, ẹ̀ tún lọ fojú wọn mọ́ra pẹ̀lú àwọn nǹkan kéékèèké. You cannot be treating them like that lórí platform mi. Àìjẹ́ bẹ́ẹ̀, máa máa expose yín ni. Tó bá ti mọ̀ wípé o ò ready fún extra extra relationship, má wàá bá mi rárá. Ọkùnrin tó bá ti lè wá bá mi, tó wá bá mi sunkún bá mi fún relationship, mo believe pé inú ẹ̀ ò dùn nínú ilé ni.
Ọkùnrin tó bá ní ẹ kíní kan, mo believe pé òbò inú ilé ti sùn nìyẹn. Ẹni tó bá dẹ̀ máa dóńtà wá ṣòbù ẹ̀gẹ̀gẹ̀ náà ni. O ò tiẹ̀ ní jẹ́ kó feel bad, o ò ní jẹ́ kó feel less of a woman, o ò ní jẹ́ kó feel used, o ò ní jẹ́ kó feel wípé ṣé òun ò tó àbí òun ò ní qualities tó fi ń gbé wọn sílé ni. And ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọ́n da ju ìyàwó ilé yín lọ. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn níwà ju ìyàwó yín lé yín lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ṣọmọlúàbí ju ìyàwó ilé yín lọ. Ọ̀pọ̀lọpọ̀ máa bá yín kú ju ìyàwó ilé yín lọ. But ẹ wá máa treat wọn bíi pé wọ́n ṣe ayé wá. Ẹ máa treat wọn bíi pé wọ́n wà unlucky. Ẹ máa treat wọn bíi pé bóyá wọn wọ standard ìyàwó yín. Wàhálà ìdẹ̀kẹ̀rẹ̀ òbò tó wà lábẹ́ wọn, ẹ̀ ń gbádùn ẹ̀jọ̀bù ẹni tẹ́ ẹ gbé sílé. Kí ló dé tẹ́ ẹ lè treat wọn right? Kí ló dé tẹ́ máa ń jẹ́ tẹ́ kàn máa fẹ́ use wọn, tẹ́ máa fẹ́ dump wọn? Èmi á máa sọ fún wọn bó ṣe máa sín òbò nísìnyí. Màá máa kọ́ wọn bó ṣe máa sín òbò. Màá gbé kọ̀ọ̀kan wá fún yín kẹ́ gbọ́ bó ṣe lo tìró. Màá máa kọ́ wọn bó ṣe máa lo tìró sójú, bó ṣe máa sí fùrọ̀, bó ṣe máa sí òbò fún yín. Èyí tó bá ṣe dáadáa, páńpẹ́ òbò ò ní mu. Èyí tí ò bá ti ṣe dáadáa nínú yín, ẹni tó dó nítorí obìnrin tó ṣe dó obìnrin ẹgbẹ́ tó ṣe abandon ẹ̀ yẹn, kò ní padà lọ́lé faralé lọ báyàwó ẹ̀. A kọ̀ rí pé ìyàwó òun bẹ̀rẹ̀ sí ní rùn sóhun. Tó bá ti ń wọlé báyìí, a máa rí orí eku, orí ẹja, orí ẹran, ó máa máa rí ìyàwó ẹ̀ bíi màálù, bíi ẹja, bíi ajá ni. Ẹ lè máa treat, ẹ lè máa fi kan kẹ́kọ̀ọ́, ẹ lè máa treat àwọn kan, kẹ máa wá máa kẹ máa treat àwọn kan bíi pé tí o, it's not compulsory. You don't have to come. You don't. Wọ́n rẹ̀ àwọn náà wá rẹ̀ yín lẹ́kún. Ẹ dẹ̀ tí wá gbàgbé ẹkún yẹn, ẹ wá máa treat wọn bíi second hand citizen. Kò ní happen lórí platform mi. Otherwise, wọ́n bá ti wá fẹjọ́ yín sùn mí, mo máa ní kí wọ́n tàn yín. Màá kọ́ wọn ní nǹkan tó máa ṣe. Màá send wọn lọ bá àwọn èèyàn kan. Màá kọ́ wọn ní nǹkan tó máa ṣe. Màá wá ní kí wọ́n tàn yín dó. Wọ́n bá ti tàn yín dó lẹ́ẹ̀kan sí báyìí, ẹ wọ húdẹ nìyẹn. Ẹ̀yin obìnrin náà dẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀. Ńgbẹ́ bá ti tẹ tó ara yín bá ti kún, tẹ ti rí ọkùnrin kan dó yín lẹ́ẹ̀kan, ẹ wá máa complain, okó ẹ̀ kéré, kò dó mi dáadáa, mi ìgbádùn okó ẹ̀, nítorí pé ara yín ti kún. Wọ́n dẹ̀ ti bá yín sọ àjàgà yín kalẹ̀. Ẹ wá dúró, ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe dókó lẹ́ẹ̀kan yẹn o, ẹ lè dúró another 2-3 months kí okó tó tún yín wù yín dó. Nígbà tó kó bá tún wá wù yín dó, ẹ wá máa ní, "Àǹtí Yínká, ẹ bá mi wá èèyàn." Ó léèyàn kan bẹ́ẹ̀ lórí platform mi. Mo ti fún léèyàn mẹ́ta, kò wọn ò dá, wọn ò dá ni. Ó wá ń pè mí lójú méjèèjì sí òun wáyàn mi ìdá lóhùn. Sọ fún pé ó fẹ́ ralẹ̀ lọ́wọ́ mi gan. Mo ní wàá rí lẹ̀ rà lọ́wọ́ mi, ṣùgbọ́n ò lè rókó lọ́wọ́ mi, ò lè rọ́kùnrin, because ó dàbẹ́ ni pé o kàn ń fẹ́ máa use àwọn ọkùnrin yẹn. O fẹ́ máa mi mọ bó ṣe ń fa àwọn ọkùnrin yẹn sí. Ẹ fi ẹ̀yin ọkùnrin tẹ́ bá mọ̀ pé ẹ wà pressy or ẹ wà press when it comes to ọ̀rọ̀ obìnrin, ẹ má ṣòpò wá bá mi. Ẹ lọ sórí platform mi. Ẹ jẹ́ káwọn ọkùnrin tó wà in distress, àwọn ọkùnrin tó really need obìnrin, ẹ fún wọn láyè, ẹ fún wọn láyè. Ẹ jẹ́ kí àwọn yẹn kan wá bá mi. Mo ríyàn tó ń sunkún sí, mo ríyàn tó ń sunkún tó ní pé kí n jọ, kí n má jẹ́ kókó òun kú. Irú àwọn yẹn, tó bá rí obìnrin kan gbámú, wọ́n á treat ẹ̀ right. But ẹ̀yin tó kàn jẹ́ pé ẹ fẹ́ ṣeré wá, kẹ́kọ̀ọ́ jẹ́ kẹ́kọ̀ọ́ sá lọ, ẹ lọ sórí platform. Ẹ má jẹ́ ká máa disgrace ara wa. Ẹ má dẹ̀ jẹ́ ká máa tie ara wa dá. Máa tie yín mọ́lẹ̀ fóbìnrin tẹ́ bá bọ́ sí lọ́wọ́. Ẹ máa bá kò ń ṣoògùn tó máa pa yín. Máa bá ọkùnrin obìnrin yẹn tie yín mọ́lẹ̀. Ẹ ní lọ mọ́. Tẹ́ bá ti dúró nídúró wípé ẹ fẹ́ máa jẹ wọ́n kẹ́ máa sá lọ. Mi ní pé kẹ́ fẹ́ wọn, but treat them right. Mi ní kẹ́ fẹ́ wọn. Mi ní tẹ́ ẹ bá fẹ́ fẹ́ yàwó méjì, dandan ni kẹ́ fẹ́ wọn, kẹ́ fi ṣìyàwó kejì, but treat them like a woman. Ẹ má jẹ́ kó máa fi ìpá wọn wà unfortunate. Ẹ má máa fi kan kẹ́kan. Ẹ má wà lọ́dọ̀ wọn. Tẹ́ bá ti book pé mo fẹ́ lọ sùn tí, má sọ̀rọ̀ ìyàwó ẹ lójú ẹ̀jọ́ yẹn. Má jẹ́ kí ìyàwó kan fi fóònù disturb ẹ nígbà tó ń dókó àlè lọ, tó ń dóbó àlè lọ́wọ́. Má wà lọ́dọ̀ ẹni tó ń fi òbó serve ẹ, tó múnú ẹ dùn, kó wá máa gbé fóònù ẹni tó claim pé ó ń fi gbígbá ẹ lórí. Mi ní kó má gbé kọ̀lẹ̀, excuse ara ẹ ló fẹ́ lọ ra nǹkan ta, kó lọ bá sọ̀rọ̀. Tó bá dẹ̀ wọlé, má bá, yes, bó bá jẹ́ mi gan ni, má bá mi tó tí mi dẹ̀ fún ẹ láyọ̀, tó jẹ́ ọkọ mi tí mi fún ẹ láyọ̀, tó bọ́ síta, tó ní obìnrin tó fún ẹ láyọ̀ ń ta, má gbé kọ́ mi lójú ẹ̀.
Because èmi ò fún ẹ láyọ̀. Ọ̀dọ̀ ẹni tó ń fún ẹ láyọ̀, tó mú ọkọ ẹ wà ló wà. Má gbé call mi lójú ẹ̀. Tó bá fẹ́ gbé call mi, tó bá kàráǹgídá kó gbé call mi, torí èmi ni mo tì ẹ́ síta. Bọ́ síta kó lọ gbé call mi. Ó kò fi call yẹn lẹ̀. Tó tí o bá ti mọ̀ pé kò ṣe pé bíyà emergency, àwọn ọmọ ò sí lé, bọ́ síta kó lọ gbé call mi, ó kó lọ pè mí padà. When you pick your, tó bá pick call ìyàwó tó fojú ojú ẹ̀ ráre lójú ẹni tó ń mú inú ẹ̀ dùn, ó ń ba inú ẹni tó ń múnú ẹ̀ dùn jẹ́ ni. You are there láti make her happy. You are there láti quench thirst ẹ̀ àti loneliness ẹ̀. You are not there láti add insult, láti add salt sórí injury ẹ̀. You are not there láti máa jẹ́ kó máa feel miserable pé òun náà ò ní ọkùnrin. You are not there. Ọ̀pọ̀lọpọ̀ yín ti máa ti dágbére. Obìnrin á ti pọ́n òbò ẹ̀ lẹ̀, á ti lọ fi owó ṣe oúnjẹ lẹ̀, á ti tẹ́ bẹ́ẹ̀dì lẹ̀, á ti sọ wípé ẹjọ́ máa dóra yín mọ́jú ni. Olóburúkú yín á wá di nǹkan bíi 6 pm, nǹkan bíi 10 p.m. Ńgbà tẹ́ ti ṣe bíi two rounds, ẹ ti mọ̀ wípé oko yín ò lè ṣe three rounds mọ́. Ẹ wá dìde, ẹ wá ní ẹ ní láti tètè délé, ẹ ní emergency, ẹ ṣe gba kọ̀ọ̀kan, ẹ ní meeting lọ́la. Meeting ló máa pa yín. Ẹni tó ti wò pé kò ń ṣe gbogbo ìgbà náà, ẹni tó ti wò pé òun máa gbórí lé àyà ẹ, bó ò tiẹ̀ lè dó ọmọ tó ti rẹ̀, òun máa fọwọ́ rọ akóró ẹpọ̀n ẹ mọ́jú ni. Ó ti wò pé wàá gbé ọwọ́ finger wọn, máa finger òun mọ́jú ni. Ó ti wò wípé wàá dóhun tó báyìí, ó máa gbàgbé okó sínú òbò òun mọ́jú. Á wá di nǹkan bíi 10 lẹ́yìn tẹ́ ti ṣe one round tán, tó expect second round láàrin òru, wàá wá sọ wípé òun lọlé ẹ, emergency yẹn ló máa pa ẹ́, ò ní délé. You cannot be treating them like that. Meanwhile, àwọn àlè yìí ló máa ń cover àwọn nǹkan fún yín. Ẹni tó bá ti treat obìnrin bẹ́ẹ̀ lórí platform, ìwọ obìnrin tó bá ti treat ẹ bẹ́ẹ̀, wá sọ fún mi, ó máa lọ tọrú ọkùnrin yẹn dó again ni. Ó bá dẹ̀ ti tàn dó báyìí, ó wọ húdẹ nìyẹn. Tó bá jọkọ tèmi náà, ẹ ṣe fún un. Tí n bá ti fi gbígba lórí, tí n bá ti fi lọ́kàn balẹ̀, tí n bá ti fi lọ́kàn balẹ̀, ẹ wá ẹ ṣe fún mi, because ọ̀pọ̀lọpọ̀ yín, irọ́ lẹ̀ ń pa nípa ìyàwó yín. Tó bá sọ fún mi pé ìyàwó mi da, tó bá sọ fún mi pé ìyàwó mi da o, òbò ni mò ń wá, ẹmọ yìí náà lẹ sọ pé okó kan, òbú ẹ ti pa òbò mi, màá ti mọ bí mo ṣe, òbú ẹ ti pa okó mi, màá ti mọ bí mo ṣe máa sọ fún ẹni obìnrin tí bá máa match make ẹ pẹ̀lú láti ilẹ̀ pé wá, òun lọ gbádùn ara ẹni o, kò sí no string attached. Òun lọ, even at that, òun láti respect obìnrin yẹn. Even at that, pé ìyàwó ẹ o kò fẹ́ play ni, òun láti respect obìnrin yẹn tí kò rí kò kì í ṣe aṣẹ́wó. Ó bá o lè, ìyá ẹ lè pè é lẹ́gbẹ̀ẹ́ kó gbé, àwọn ọmọ ẹ lè pè é lẹ́gbẹ̀ẹ́ kó gbé, kó bá wọn sọ̀rọ̀ as long as you can. Ọ̀rẹ́ ẹ lè pè é lẹ́gbẹ̀ẹ́ obìnrin yẹn kó gbé, kó bá wọn sọ̀rọ̀ as bó ìyàwó ẹ ò lè pè é lẹ́gbẹ̀ẹ́ ẹni tó ń dún ẹ, tó ń múnú ẹ dùn, kó wá máa gbé, kó máa tọ̀kú ọ̀rọ̀ sọ ẹ ṣí èrè ni. Tó bá wà lọ́dọ̀ ẹni tó mú inú ẹ dùn, o ò lè máa gbé call ìyàwó ẹ kó máa tàkú ọ̀rọ̀ sọ, àfi tó bá jẹ́ pé emergency, ó máa bọ́ta lọ bá sọ̀rọ̀ ni. Ẹ̀jẹ̀ ló ń ràn lára àwọn obìnrin tẹ́ àwọn obìnrin yẹn náà ó máa bọ́ta wá lọ bá sọ̀rọ̀. Ó bá máa wọlé gan, máa parọ́ pé ó fẹ́ lọ ra nǹkan ni. Tó bá mọ̀ pé ìyàwó ẹ̀ special, kí ló lọ ń dóbò mí fún? Tíyàwó ẹ̀ bá so wà important, kí ló lọ ń sùn sọ́dọ̀ obìnrin mi fún? Tó bá jẹ́ pé wàá wà lọ́dọ̀ another obìnrin, wàá wá máa wà fẹ́ máa wà spiteful. Ṣé ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ ló ràn? Obìnrin kan pè mí láti Canada, ó ń sunkún ni ní nǹkan tí ẹni tí mo introduce ẹ ṣe fún. The lady was practically crying pé, "Àǹtí Yínká, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí mi." Ó ti fi ló pọn kí ó ti fọ̀nà, ó ti fọ̀nà rẹ̀. Kò sí rule kankan, Emilia, kò sí rule kankan. The rule ni wípé married man, ìwọ ló mọ̀ pé married man ni ẹ́. Tó bá ti mọ̀ wípé o ò lè gbé call ìyàwó ẹ níta, má lọ yànlè. O ò lè máa fi call ìyàwó ẹ máa fi spite ẹni tó ń do. No. If you want to call your wife, go outside and make the call. If you have to pick the call, bóyá ó ń pè é incessantly, bóyá emergency wà, bọ́ síta kó lọ pè é. O ò lè wà nínú ilé obìnrin kan, Tó jẹ́ pé obìnrin yẹn ló ń service okó tí wọ́n ń gbé lọ sílé tí wọ́n ò dó, kó wá fẹ́ máa fi ẹni tí ó ń fi gbágbá ẹ lórí máa fi spite ẹ. It will not work. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀ fóbìnrin lórí platform mi, màá ní kán síbò fún yín, màá ní kán lé òbò wọn ní tìró fún yín, màá ní kí wọ́n lé òbò wọn ní tìró fún yín, màá ní kí wọ́n fún òbò wọn ní ìwọ jẹ fún yín. Tẹ́ bá ti luwú dẹ òbò yẹn báyìí, ẹ̀ òbò ìyàwó yín á máa kan lórí okó yín ni. You cannot treat them like that. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ti dó àwọn people yìí débi pé ọkọ tó máa fẹ́ wọn gan, òbó ti di kòròfo. Ìyàwó tẹ́ dẹ̀ gbé sílé. Mi ò ní tó bá wá fẹ́ wá recharge, Emily, I will call you later. Tó bá wá fẹ́ wá recharge, ṣó yẹ kó wá wà spiteful? Ṣó yẹ kó wà spiteful? Emily, I will call you later. You and I, we have to talk. Ṣó wá yẹ kí wọ́n wà spiteful? You cannot treat them bẹ́ẹ̀. Ṣó yẹ kó wà spiteful? Ẹ má wà spiteful sóbìnrin kankan, because àwọn obìnrin tó wà níta yìí ń gbà míì, wọ́n better àwọn tó wà nínú ilé. Wọ́n á cover back ẹ, wọ́n á compliment ẹ ju ìyàwó ọ̀pọ̀lọpọ̀ yín nínú ilé lọ. It's applicable to me. Tí n bá misbehave sọkọ ẹ gbà á. Tó bá wà lọ́dọ̀ yín, tí n bá pè, má gbé, má gbé. Don't treat them like a second hand citizen. No, don't treat, ẹ má treat wọn bẹ́ẹ̀. Ẹ jẹ́ n play nǹkan kan fún yín. Sorry, I don't think the guy really wants me. Nígbà tó ti dóbò tán lẹ́ẹ̀kan, ó ti dó ọmọ ọlọ́mọ tán lẹ́ẹ̀kan, àbẹ́ ìṣi èrè ni. Ẹ má gbé yẹn wá ọ, ká má máa disgrace ara wa lórí bíbá yìí o. Ẹ lọ sórí ibi tó ti ń ṣe matchmaking pàjáwìrì o. Ẹ má gbé yẹn wá sórí bí o.
Ẹ káàárọ̀ mà, mo ti ń
Ẹ wo bí lady yẹn ṣe wà distress.
Oh, ẹ wo, mo rò pé màá lè continue pẹ̀lú nǹkan yẹn because ẹ wo, ó bákan jàre. Not that it's not okay, it's okay, but the mission is not the same. It's not the same. Then, I don't know, mi tí àwọn mo ṣe lè explain ṣá. Torí nǹkan tó yẹ kí n ṣe voice note yìí sí in case ó lè complain about me because I don't really understand him as such. I've been trying to like begin to if you understand or I understand.
Kò ní á gbé, ó lóun máa pè é gbà mí, kò ní gbé call.
Sometimes I call him, he will ignore my call.
Ṣe ń gbọ́?
Sometimes I call him, mo ṣáà máa make excuses kankan kankan.
A máa gbé excuses wá.
We are all in UK tá à ń ṣiṣẹ́, àmọ́ bó ṣe rí.
Lady yẹn ti wà, ó máa wà distress ní now. Ẹni tó ti wò ó pé òun ti réyàn tó òun tiẹ̀ máa ṣe pé kí ọ̀pọ̀lọpọ̀ wọn ò dé fẹ́ máa. Hello?
Hello, ma, ẹ káàárọ̀ ma.
Kí ló ṣe bọ̀bọ̀ yẹn? Ṣé kò fún ẹ ní time ni? Kò fún ẹ láttention ni?
At all, at all. So not until ìgbà tí mo wá sọ pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Ṣé kíní ni? Èmi náà wá, mo wá withdraw. It was then ló wá ṣe wá ń pè mí, ló ń pè mí. Mo wá wò pé ẹni tí mi tiẹ̀ tí mi tó ń ṣe báyẹn.
Ṣé o fi ṣé nítorí ìyàwó ẹ̀ àbí kí ni?
I don't know. He has a wife back in Nigeria. I know. He told me later, but at the initial.
Filẹ̀. Má gbé kọ́lẹ̀ mọ́, má gbé kọ́lẹ̀ mọ́. Má wéyàn míì fún ẹ.
Okay.
Má gbé kọ́lẹ̀ mọ́.
Mo ti gbọ́ ma.
Ẹ jọ, ṣebí wo ò tí máa rí àbí?
Bẹ́ẹ̀, mo ti máa rí o.
O lè má worry.
But mo ti lọ́mọ ní Nàìjíríà, mo lọ́mọ.
How old ni ẹ?
I'm 38.
38. Irú ọkùnrin wo ló ń fẹ́? O wà live, sọ, má dárúkọ ẹ o.
Okay. Wow. No, kó ṣáà wà okay, kó jẹ́ ẹni tó wà hardworking, tó yẹ pé òun náà máa ṣe because èmi gan ń ṣiṣẹ́ fúnra mi. So kó jẹ́ ẹni tó wà hardworking, tó dẹ̀ wà God fearing. Then
Èmi ò mọ̀ nípa girlfriend o, girlfriend kí ni? Bọ̀ kò ṣe pé máa bẹ́ẹ̀ gbọ́ bùkátà, oníkálukú máa gbọ́ bùkátà rẹ̀ tó bá yọ pé kẹjọ tọ́jú ara yín.
no, ìyẹn ò ń ṣe issue. Ìyẹn ò ń ṣe issue, but ẹ mọ̀ náà. Ah, kó ṣáà jẹ́ ẹni tó ṣáà máa take care mi. Ó ṣáà máa take care mi, kò ṣe pé bóyá èmi
No, tẹjọ máa take ara yín.
That's it.
That's it.
So, area wo ló wà náà?
Bradford.
Bradford, ok, má worry. Òun náà làwọn èèyàn ń gbọ́. 38, ó wà lérí Bradford. Àwọn èèyàn máa pè mí láti Bradford. Má gbé kọ́ọ̀lẹ̀ mọ́, kọ́kọ́ sì dànù. Má gbé kọ́ọ̀lẹ̀ mọ́, kó padà wá bá mi, kọ́kọ́ sì dànù. Tẹ́ bá ti ready, ẹ má wá bá mi, ẹ má wá bá mi, ẹ kó sì dànù, ẹ lọ bẹ lọ sí orí kíni. Wo ọkùnrin tó bá ti treat obìnrin bẹ́ẹ̀ yẹn, wọ́n máa símbò fún yín, sí tìró fún yín ni. Torí àwọn tẹ́ ń tí torí ẹ̀ sí tó bá gbádùn wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbádùn, inú yín ò dùn nínú ilé. Bó bá jẹ́mi náà ni ẹ gbà á. Ìfẹ́ lè ti kinní mi. And meanwhile, àwọn second nǹkan tó tún jẹ́ kí n pè ní pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin, báwo lẹ tiẹ̀ ṣe ń request fún lọ́wọ́ obìnrin yín pé ẹ fẹ́ do? Báwo lẹ ṣe ń ṣe? Ṣé ẹ̀ ń fi ẹsẹ̀ látọ̀ ni? Àwọn obìnrin láwọn ń bọ̀, wọ́n máa wá sọ̀rọ̀ níjọ́ Thursday because kòmókódó kòmókódó, báwo ló ṣe ń ask ẹ̀ láti do? Ẹ̀yin obìnrin, báwo làwọn ọkọ yín tọ́ ní ẹ̀ mọ́kódó, báwo náà ṣe ń béèrè oko lọ́wọ́ yín? Ṣé wọ́n ń fẹsẹ̀ látọ̀ ni, àbí wọ́n ń ṣe bó ṣe yẹ kán ṣe? Ṣé ń mọmú? Ṣé ń finger? Ṣé ń lábò? Ṣé wọ́n tiẹ̀ ń gbé yín débẹ̀ kan tó do yín lásán débi pé okó yẹn máa wù yín dó? Àwọn nǹkan tá a máa gbé yẹ̀wò níjọ́ Friday nìyẹn, níjọ́ Thursday nìyẹn, pé báwo ló ṣe ń béèrè lọ́wọ́ ọkọ pé o fẹ́ dóko? Báwo ni ọkọ ṣe ń nà síyàwó ẹ̀? Ṣé ẹ̀ ń nà in a proper manner, proper channel? Ṣé ẹ̀ ń go through proper channel? Ṣé ẹ̀ ń ṣe right in a right way? Ṣé ẹ̀ ń request fún òbò in a right way? Ṣé ẹ̀ ń tí ẹ̀ ń jẹ́ kí ara àwọn obìnrin yìí máa dẹ̀, kára wọn ti ready láti dóko kẹ́ ẹ tó kí okó sí? Àbí ẹ̀yin gangan, àbí ọ̀pọ̀lọpọ̀ yín gan lẹ́ẹ̀ pa feelings obìnrin pé kó má wùdó látàrí ibẹ̀ ṣe ń dó wọn, àbí bẹ́ ṣe ń ṣe sí wọn, àbí bẹ́ ṣe ń request? Ṣé ọ̀nà òótọ́, ṣé bẹ́ ṣe yẹ kẹ́ ẹ gbà lẹ ṣe ń gbà? Ìyẹn la máa gbé yẹ̀wò ní ọjọ́ ó wà lára àwọn ọkọ tá máa gbé yẹ̀wò ní ọjọ́. Tẹ́ bá wá ń dó wọn lọ́wọ́, àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín, ṣé ọ̀rọ̀ tó máa móbò wọn lè sí ni? Ṣé ọ̀rọ̀ tó wà encouraging ni? Ṣé máa sọ fún wọn pé bò wọn dùn, àbí ọ̀rọ̀ tó máa pa ọkọ yín? Ọ̀pọ̀lọpọ̀ yín hádà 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 hádà. Ṣé hádà hádà tẹ́ ẹ sọ yẹ? I mean, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin máa ń sọ hádà hádà. Ṣé hádà hádà yẹn ṣó ń pa okó ọkùnrin ni àbó mú lè sí? Ìwọ náà látán látán, ò dẹ̀ káṣọ sókè, ṣó ń pa òbò ni àbó mú lè sí? Òun la máa gbé yẹ̀wò níjọ́ Thursday. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Shabarikolo.com. Ẹ má gbàgbé o, ẹ̀yin ilẹ̀ Danabit, ẹ má gbàgbé láti kọ sí mi. Obìnrin tẹ́ ẹ gbọ́ tó sọ̀rọ̀ ẹ̀, Bradford ló ti pè, 38 ní, ó lóun náà mọ́ Nàìjíríà, ó dẹ̀ fẹ́ relationship. Ẹni tó bá ti mọ̀ pé o ò ráyè, tó bá pè mí, o ò ní ríwèé gbà nílùú yìí. Bó ṣe wá ló ṣe máa lọ. Tó bá mọ̀ pé o ready ni kò pè mí, kò ṣe dandan ni kò fẹ́, but ó láti wà happy around ẹ. Ẹ wo bó ṣe ń sound distress now. Ó dàbọ̀.